Olówú tìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá ni wọ́n gbé adé oyè lé Ọba Olúwaṣèyí Adéwọlé Ayọ̀dèjì Adédìran lórí gẹ́gẹ́ bíi Tòwúládé tuntun tìlú Akínálé, eléyìí tó wáyé ní Òkè Àgọ́ Òwu tí í ṣe ààfin ti Olówú nílùú Abẹ́òkúta. Lẹ́yìn èyí ni àwọn èèyàn jàǹkànjàǹkàn lára wọn tí a ti rí ibùsọ̀ ajé tilẹ̀ Ẹ̀gbá, Olóyè Florence Mojísọ́lá Òní Quadri, Balógun tìlú Òwu tó tún jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, gómìnà àná ní ìpínlẹ̀ yìí, àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ti parapọ̀ tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn ọmọ ìlú Akínálé lọ́kùnrin àti lóbìnrin láti ṣe àjọyọ̀ ìgbàdé ọba tuntun. Olówú tìlú Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn àti àwọn èèyàn tó wà níbẹ̀ ni wọ́n rọ ọba tuntun yìí láti farajìn sí àlàáfíà àti kó sì mú àwọn iṣẹ́ ribiribi tí yóò mú ìdàgbàsókè dé bá ìlú Akínálé wá lásìkò tó wà lórí àpèrè bàbá rẹ̀.
Akínálé ó máa dàgbà, ó máa gbòòrò, tó jẹ́ wípé àwọn máa fi ṣe àríkọ́ṣe ni.
Nínú ọ̀rọ̀ rẹ̀ ni Ọba Olúwaṣèyí Adédìran àti olórí rẹ̀ ti jẹ́jẹ̀ẹ́ pé àwọn yóò máa darí ìlú náà pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, ìwà òtítọ́ àti pé ìgbé ayé ìdẹ̀rùn àti ìṣọ̀kan àwọn èèyàn náà yóò jẹ àwọn lógún. Gbajúgbajà olórin jùjú ní Ebenezer Obey Fábíyì ló kọlù sí wọn níbàdí tí. Ọba Adédìran ni ó gorí oyè gẹ́gẹ́ bí Tòwúládé tìlú Akínálé lẹ́yìn tí gbajúgbajà akọ̀ròyìn nni ìyẹn Ọba Olúfẹ́mi Ògúnlẹ̀yẹ ti darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀ lọ́dún 2024. Láti ìlú Akínálé, Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.